Ayé mà ti wá bàjẹ́ o, ẹ wo ohun táwọn ọ̀dọ́ yìí ń fà símú láti mú kára wọn yá gágá. Ọ̀rọ̀ oògùn olóró lílò láàrin àwọn ọ̀dọ́ ti ń peléke sí i báyìí pẹ̀lú bí àwọn ọ̀dọ́mọdé náà ṣe tún jágbọ́n àti máa fa àwọn oríṣiríṣiì nǹkan símú láti fi dípò oògùn olóró tíjọba ń lé wọn nídìí ẹ̀. Àjọ tó ń gbógun ti gbígbé àti lílo oògùn olóró nílé wa, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Borno ti fọwọ́ òfin mú àwọn ọ̀dọ́ kan tó jẹ́ pé ìtọ̀ ràkúnmí tí wọ́n tọ́jú fún àìmọye ọjọ́ àti imí aláǹgbá ni wọ́n máa ń fà símú láti fi rọ́pò egbòogi olóró nígbà gbogbo. Aláròye gbọ́ pé àwọn ọ̀dọ́ àgbègbè ọ̀hún ṣẹ̀ṣẹ̀ ṣàwárí agbára burúkú kan tó wà nínú àwọn ohun ìdọ̀tí náà ni, tó sì jẹ́ pé wọ́n ní ó fẹ́rẹ̀ẹ́ lágbára ju àwọn egbòogi olóró gbogbo táwọn èèyàn ń lò tẹ́lẹ̀ lọ. Ṣe ni wọ́n á tọ́jú ìtọ̀ ràkúnmí ọ̀hún fún nǹkan bíi ọjọ́ 10 sínú ike tó lọ́mọrí kan, tí wọ́n á sì máa gbé imú wọn sí i lẹ́yìn tí wọ́n bá ti rí i pé òórùn rẹ̀ ti le dáadáa. Yàtọ̀ sí ìtọ̀ ràkúnmí táwọn ọ̀dọ́ àdúgbò ọ̀hún máa ń fà ságbárí nígbà gbogbo báyìí, wọ́n tún máa ń fa imí aláǹgbá tó ti gbẹ dáadáa gẹ́gẹ́ bí egbòogi olóró. Ọ̀gá àgbà àjọ ọ̀hún ẹ̀ka tìpínlẹ̀ náà, Kọ́mándà Iliyasu Mani, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 6 oṣù kínní ọdún 2024 yìí, ó sọ pé àwọn ọ̀dọ́ ìlú náà ṣẹ̀ṣẹ̀ ṣàwárí nǹkan náà ni, tó sì mú kí wọ́n ṣìwàhù láwùjọ báyìí, nítorí gbàrà tí wọ́n bá ti gbé nǹkan ọ̀hún lura tán ni wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe wọ́nranwọ̀nran láàrin ìlú, tí agbára burúkú tó wà nínú nǹkan tí wọ́n gbé lura náà á sì máa gùn wọ́n bí egbòogi olóró ṣe máa ń rí lára wọn. Mani ní yàtọ̀ sáwọn ohun tóun kà sílẹ̀ wọ̀nyí, àwọn ọ̀dọ́ ìlú náà máa ń rẹ tíì eléwé kan tí wọ́n ń pè ní Lipton, tí wọ́n á sì rẹ́ sínú ọtí ògógóró fún àìmọye ọjọ́ kó tóó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí í mú gẹ́gẹ́ bí egbòogi olóró lẹ́yìn tó bá ti tọrọ dáadáa. Ó ní wọ́n tún máa ń rẹ Lipton sínú ọtí ẹlẹ́rìndòdò àti oògùn tí wọ́n fi ń tọ́jú egbò, ìyẹn methylated spirit, tí wọ́n á sì máa mú. Gbogbo àpapọ̀ ohun burúkú táwọn ọ̀dọ́ ìlú náà ń mu nígbà gbogbo yìí ni ọ̀gá àjọ náà sọ pé àkóbá ńlá gbáà ló ń ṣe fún àgọ́ ara wọn, tó sì ní ipa burúkú fún wọn lọ́jọ́ iwájú tí wọn kò bá tètè dáwọ́ lílò rẹ̀ dúró ní kíá. Àwọn kọ̀ọ̀kan nínú wọn tiẹ̀ máa ń fa ooru tó ń jáde láti inú ṣáláńgá àti gọ́tà ságbárí nítorí kí wọ́n bàa lè lókun láti tẹ́ ìfẹ́ wọn lọ́rùn. Ọ̀gá àgbà àjọ ọ̀hún ní gbogbo ohun tó bá gbà pátá ní àjọ NDLEA ìlú náà máa fún un láti rí i pé àwọn fọwọ́ òfin mú gbogbo àwọn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ láwùjọ, táwọn yóò sì fìyà ńlá jẹ wọ́n kó lè jẹ́ ẹ̀kọ́ fáwọn aráàlú tó kù láwùjọ wa. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.